Ṣọ́ mi. Gbórí sókè. Ẹ̀yin lẹ́kùn. Gbé yín sókè. Ọba ògo wọlé wá. Àwa nírántí ṣàfẹ́rí rẹ̀, ṣàfẹ́rí rẹ̀ Olúwa. Àwa yóò sì rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run Jákọ́bù. Gbórí sókè, ẹ̀yin lẹ́kùn. Gbé yín sókè, ọba ògo wọlé wá.
I say that today o. Oh.
Imela,
Imela, Imela, oh. Anyị na-ekele.
Anyị na-ekele gị na-asị imela, imela, Jehova mela.
Imela, Anyị na-ekele.
Anyị na-ekele gị na-asị imela, imela, Jehova mela.
Ó ṣé bàbá.
Ó ṣé, ó ṣé, ó ṣé, Jehova ṣé.
Ó ṣé bàbá.
Ó ṣé, ó ṣé, ó ṣé, Jehova ṣé.
Ó ṣé o. Ó ṣé bàbá. Aládùúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ bàbá torí kò ṣe, ó ṣé, Jehova ṣé.
Ó ṣé bàbá. Adúpẹ́ sẹ́.
Adúpẹ́ lọ́wọ́ bàbá torí kò ṣe, ó ṣé, Jehova ṣé.
Ó ṣé o. Nagode. Nagode Yesu. Nagode Yesu. Nagode. N ò gbọ́. Mo ní n ò gbọ́. Eh? All right now. Bend down, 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 and see what the Lord can do. Bend down, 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 and see what the Lord can do. In prayer.
Bend down, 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 and see what the Lord can do.
Everybody.
Bend down, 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 and see what the Lord can do.
In prayer.
Bend down, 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 and see what the Lord can do.
Oh, oh.
Bend down, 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 and see what the Lord can do.
Shey you no know say?
Yes.
Shey you no know say Jesus na oga?
Ọ̀gá pátápátá.
Shey you no know say Jehovah na oga pátápátá? Abi you no know say Jehovah na oga? Shey you no know say Jehovah na oga?
Abi you no know say
Right now. Jesus na you be oga. Jesus na you be oga. Any other God na so so yeye. Every other God na so so yeye. Any other God na so so yeye. Every other God na so so yeye.
Jesus na you be oga.
Oga o.
Jesus na you be oga. All other God na so so yeye. Every other God na so so yeye.
Oh.
All other God na so so.
Hey, hey! You never see o. E dey come o. E never come. Hey, hey, hey. Come on,
Bàbá pa mí lẹ́rìn ayọ̀ kí n lè yìn ọ́ lógo.
Na wetin you make? Come on,
Ó táyé rò kó ti tán, bàbá yà wọ́n lẹ́nu. Ọba onílé ayọ̀, ọba àtòríṣe. Bàbá pa mí lẹ́rìn ayọ̀ kí n lè yìn ọ́ lógo. Ó táyé rò kó ti tán, bàbá yà wọ́n lẹ́nu.
Gbọ́rọ̀ mi kí ilé ayé má sú mi.
Ọlọ́run bá mi gbọ́rọ̀ mi kí ilé ayé má sú mi.
Ọlọ́run bá mi gbọ́rọ̀ mi kí ilé ayé má sú mi.
Ọlọ́run bá mi gbọ́rọ̀ mi kí ilé ayé má sú mi.
Àìrínà àìrílò ayé, bàbá mú kúrò lọ́nà.
Ọlọ́run bá mi gbọ́rọ̀ mi kí ilé ayé má sú mi.
Àìrínà àìríjẹ ayé, bàbá mú kúrò lọ́nà.
We have to continually continue to thank God Almighty for all what He has been doing in our individual lives. Yes. In our individual lives, we have to be thanking God aggressively. Today, we are out. Jáde. We want to be thanking God aggressively. We want to be thanking God. Purposely, because 5 years ago, yes, 5 years ago, eji bẹ na Ọwọ che re yo. If 5 years ago, Ọwọ was not like this. I'm putting it to you. That is why we have to be thanking God aggressively. Because God has perfected all what He needed to have perfected. Ọlọ́run ti ṣe.
Ọlọ́run bá mi gbọ́rọ̀ mi kí ilé ayé má sú mi.
5 years ago,
Ọlọ́run bá mi gbọ́rọ̀ mi kí ilé ayé.
Esun ye jọ na yóò sẹ́gbà o. Gẹ́gẹ́ ọ̀nà jẹ́ gẹ́lúgẹ́lú. Ẹni bá tó Ọ̀ṣátàyí, Ọ̀ṣátàyí Street. Èsì ẹ̀nà rò fọ̀fọ̀ yà tsọ̀ náà ní ayé. But today, if you get to Ọ̀ṣátàyí, ibọ̀ kẹ́kẹ́ di ya baffle mi. Ibi Street Babalufade, ọ̀tá ọ̀nà wọlé ẹ̀. Yes. So before anything at all, à ń láti, it is a pity that we lost that man. Iki our late Governor Oluwarotimi Akeredolu, he meant well for us. Akeredolu meant well for Ọwọ Kingdom. It's a pity we lost him, but I told you, and I've said it time without number, that death is conspicuously esi ẹnẹ ye ma ku, everybody is going to die. So it's a pity we lost Aketi, because ẹni bá tó Ọ̀wọ̀, come to GRA here, ibi mi guy. If you get to GRA, there is nowhere they did not tar. Yes. Kwe bá di ya gbọ̀n sí, what do they call this place? Area Idashe. Wọ́n lóníkálukú gbọ̀n sí area Achievers. Everywhere fully tarred. Ngbedo bẹ̀ sí yàn. 5 years ago, ọ ya sun o, ọ̀rọ̀. Àwọn kọ́ tó jẹ́ tú ọ̀ka paragaku, be shooting sporadically ọ̀rọ̀. But today, èso ìjẹ́ bẹ́ẹ̀ máa o. Since the advent of Ọba Ajibade Gbadegesin Ogunoye the third, the paramount ruler of Ọwọ Kingdom, àti kó ti tó roye, ngbedo ti simple. Èdè sí ìjà, èdè sí wàhálà, èdè sí problem ọ̀rọ̀. So, kwe bá tó Ọ̀wọ̀ ẹ̀ alẹ́, there is no street that has not been fully solarized. Everywhere fully solarized. Ọkọ solar sí gẹ́gẹ́ everywhere because NEPA do guyele. Because of that, our amiable Kabiyesi facilitated it all the way from Abuja. Everywhere fully solarized in Ọwọ Kingdom. Esi be ma ti sí solar. Alẹ́ you can be able to move around whenever rẹ. O lè rúbọ sálẹ̀ sèṣì because ibo mọ́tò ọ̀wọ̀. Esu eji cult ma rọ for the past 5 years, Kábíyèsí tó bẹ̀. Nothing like cultism. Tẹ́lẹ̀ ọ̀ya rẹ̀. Àwọn yahoo yahoo jẹ́ tú sóde. Ọ̀ka tí náà náà ṣòkòtò gidi ọgbẹ́ sí bẹ̀bẹ̀ lẹ́jọ́ bọ̀. But now, decency everywhere. Decency. So we have to be thanking God. We have to be thanking God that we are all alive. Kábíyèsí is 5 years old. Orí ìtẹ́ báyìí. Yes, he's 5 years old. So we have to be thanking God. Ká dúpẹ́ Ọlọ́run. Everywhere fully tarred. Gbẹ̀nsẹ̀ Ọ̀ṣátàyí ọdí tar. Amaka Street, Amaka Street, fully tarred.
Jáde sí city, ó jáde sí ààfin Kábíyèsí Ọjọmọlúdà. Ọ ta ẹgbẹ̀n sí ọ̀wọ́n gẹ́dọ̀ rẹ̀, everywhere fully tarred. So it is a great joy in Ọ̀wọ̀ Kingdom. It is a great joy. Ó yẹ kó ká yọ̀ aggressively. So if you get to GRA, uli Baba Lufade, mi ti gbọ́ rí. Akínwálé Ọjọ́mọ, thank you for reminding me. Gẹ́gẹ́dẹ́, gẹ́gẹ́dẹ́ Amaka Street, everywhere fully tarred. Bẹ̀rẹ̀ sí uli bàbá yìí, bàbá doctor yìí, ó ta gẹ́gẹ́dẹ́ ẹgbẹ̀gbẹ̀. So, a dúpẹ́ ọwọ́ Aketi o, of blessed memory. So we are now even very happy. Kọ́ fẹ́ gbé deputy, ọ gbé deputy látọ̀ wọ́ bẹ́ẹ̀ yẹn now. And Adelami, ever before he became. Ẹ má flag kíní yẹn dábọ̀ now. Let's don't flag this thing. We want to thank God. A fẹ́ dúpẹ́ ọwọ́ Ọlọ́run. So we needed to thank God and thank Aketi of blessed memory. Kó bá tó Èyìngbò roundabout, Èyìngbò roundabout, anyụ ẹka nọ. Èyìngbò tẹ́lẹ̀, you can't go there, ọ ka fi ọ̀nà, ọ di fi ọ̀nà mọ́ ẹ. You can go anywhere in Owo Kingdom. Things are very fine. Everywhere fully, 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 fully peaceful. Yes. So,
Ayé lọ́ba tó mọ rírọ̀ ọ̀run o.
Ká.
Ẹlẹ́bùrú kẹ́. Apani ajíni.
We have to thank God. We have to be thanking God aggressively. It is a thing of joy that we are alive, witnessing this. So, you know, 5 years anniversary, coronation anniversary yìí Kábíyèsí ṣe, a dúpẹ́ ọwọ́ wọn yóò ti kín Kábíyèsí through the crew of the Oceanic News here. Wọn kín Kábíyèsí fọ apẹ́pẹ́pẹ́ rí i báyìí. Ara wọn yóò kọ́kọ́ kín gbaragada, òun that high powered phenomenon, Adelabu Ọbanigba. Yes, Adelabu Ọbanigba. That was the first candidate yóò kín láti US. Òun kín Kábíyèsí Ọ̀gbálúwayé Òdìwò Ògùn Àràbàrìbì, the audacity of hope in Ọ̀wọ̀. Òun kín. Adelabu Ọbanigba is an heavily loaded nomenclature in the US that deals with anything automobile. If you want to buy your car, eji ya gbé sórí omi ya ya tó ọdún kan dùn wá, or fly ẹ wá, very fine car, or fly ẹ wá, or ya gbé. He's a high-powered car mercantilist in the US. He was the first person yóò kán lọ́wọ́. Ó wo mi sùsùsù àfi gbọ́n nananana. Ìdí bí a ka ké, ka ké lọ́wọ́, fọ lọ́wọ́, fi akpọ́rọ̀ yìí báyìí. Adelabu Ọbanigba, ò ṣe o, bò kín ọlọ́wọ́ o. Ara wọn yóò rí kán lọ́wọ́, òun that high-powered phenomenon, Dr. Bode Osedimleyin. Bode Osedimleyin, that is the Bashegun of Owo Kingdom. Bode Osedimleyin is in far away Australia there. Australia, ó sín jù, ó sín, ó very far. Came to Owo, all the economic activities of Owo change. Òun àti aya ẹ̀, aya ẹ̀ náà is a doctor again. The two of them attended the Conventional University of Ilorin. MBBS. Before you can have your bachelor's degree in medicine and surgery, you might have done a lot of things. Dr. Bode Osedimleyin àti Betty Osedimleyin, they both attended the Conventional University of Ilorin and they were both in Australia. Ọ̀wọ́n mi ìgboro Australia bẹ́ẹ̀. Courtesy Ojotu Lukatech. Ọ̀wọ́n mi ìgboro Australia. So, kọ̀ wọ́n wáyà joyè bẹ́ẹ̀ gẹ́gẹ́ economic activities of Owo gẹ́gẹ́ change. So I give kudos to them. Ọ̀wọ́n ti kín ọlọ́rọ̀, Dr. Bode Osedimleyin àtaya ẹ̀, Dr. Betty Osedimleyin, the Bashegun of Owo Kingdom and the Iyesegun of Owo Kingdom. The two of them are medical doctors. Maybe you don't know. So we thank them. A dúpẹ́.
Ayéfẹ́lẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn.
Courtesy Ayéfẹ́lẹ́ òwe kọrin yìí, iná bẹ̀ sí ká dùn, ló ká yọ̀.
Àwa tún ti dé o, kẹ́kọ̀ọ́.
Adé a dúpẹ́ ọwọ́ Dàpọ̀ Oyègbàtà, the Oyègbàtà of Owo Kingdom, High Chief Oyègbàtà of Owo Kingdom, láti ìgboro England, England, ìdọ̀kan lọ́wọ́, wọn àti aya ẹ̀, aya ẹ̀ náà is a doctor as well, Dr. Mrs. Adunola Aderibigbe Dàpọ̀ Oyègbàtà. The two of them are, I mean, aya ẹ̀ is a medical doctor. Erelu Dr. Mrs. Adunola Aderibigbe Dàpọ̀ Oyègbàtà, ẹ̀dọ̀ kan lọ́wọ́, wọn àti aya ẹ̀, ọtí kan lọ́wọ́.
So ẹ̀ngẹ̀ yìí màmá ti kán lọ́wọ́, ẹ̀ngẹ̀ kàn sí mi ní bá ẹ̀ngẹ̀ kán lọ́wọ́, kán lọ́wọ́ aggressively. Ara wọn yóò ti kán lọ́wọ́, àwọn T Bello, Olúwatóyìn Bello yóò ṣe birthday láìpẹ́ yìí. Yes, ó ti kán lọ́wọ́. Wọléwọ̀de aya olórí ọba, yes, that is Yeye Sir Wọléwọ̀de T Bello, Olúwatóyìn Bello, ehun United Kingdom, òun náà ti kín Ọlọ́wọ̀, fi Ọlọ́wọ̀ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, oróyè báyìí. Yes. Mike Ibidapo Okunriboye is a heavily loaded pastor. These are the people that have been using prayers to move forward. Àdúrà wọn máa gbà àwọn US. Pastor Mike Ibidapo Okunriboye, ó ti kán lọ́wọ́. So I'm very happy fi ó kán lọ́wọ́. Mosúntilọ́lá Olúwa Fálàyé, ọmọ bàbá Fálàyé, Yorùbá náà sà, ó ti kín Ọlọ́wọ̀. Is a United Kingdom based banker, World Bank ẹ bá ṣiṣẹ́. He greeted Ọlọ́wọ̀, ya pẹ́pẹ́pẹ́pẹ́, oróyè báyìí.
Still, Ayéfẹ́lẹ́ ò lè dìde o. Many, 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 many.
That compounded educationist in faraway US, Dixon Ṣẹ́gun Fádáhùnsí. Ara wọn ló ṣe tán Ahmadu Bello University, that high-powered conventional university in Zaria, látọ̀wọ̀, ó gbọ̀n sí Zaria yá kàwé, òun àti Barrister Gbansi Owójọrí, they were both in the same class. Òun ṣe education, Gbansi ṣe law. So wàá rí fọ́ Ọ̀wọ̀ has seriously produced a lot of heavily loaded nomenclature in our kingdom here. So a dúpẹ́ wọ Dixon Fadahunsi, a compounded educationist, yes, ìgboro US, ó kín Ọlọ́wọ̀ 5 years coronation anniversary ẹ̀, ó kín. Ṣìkẹ́ Adé Ọbánìgbà, ọmọ bàbá Bánìgbà, yes, ẹ̀rẹ̀ dì ní US, ó kín Ọlọ́wọ̀. So we are so happy that Èrògede ó kán Ọlọ́wọ̀, wọ́n pé 5 years.
Àwọn kan náà dá mi kí wọ́n má sọ̀rọ̀ bí Elédùmarè. Àwọn kan náà dá mi.
So Ojotu Lukatek, anything phone, anything phone, come to Ọ̀wọ̀. AP, káwa AP, Ojotu Lukatek, òun náà ó ti kán lọ́wọ́, ó ti kán lọ́wọ́.
Àṣìjọ máa bá wọn rìn yàn fanda, yàn fanda, yàn fanda.
Festus Olótú, wẹ́ẹ̀ ti kán.
Àdúrà tí mo gbà
Ẹ má flag ẹ dábọ̀ ẹ Yéé.
wọlé àṣẹ o. Mo sì mọ̀
Festus Olótú, wẹ́ẹ̀ ti kán lọ́wọ́. You have to greet our heavily loaded Kabiyesi, either you like it or not. Engineer Festus Olotu from far away Abuja over there. Ogo Abuyo. So we give thanks to God Almighty.
Ọlọ́lá yẹ mo bá ròde o.
5 years anniversary.
Ọkọ Vicky, Vicky, Vicky baby. Bàbá Prince.
Kéré a change effect from next week. Ọ̀kàgbé live.
Wálé mi ra wẹ́sù. Ọ̀rẹ́ Súnkànmí Oyèyẹmí. Ẹ tọ́jú Ládì rọmọ ìyá Sẹ̀lẹ̀. Tòkunbọ̀ ṣòdò ń kẹ́rin lọ. Ọkọ Ṣọ́lí, Ṣọ́lí, Ṣọ́lí baby. Ẹ tọ́jú rẹ̀ lẹ́lẹ́ ní Chicago. Ẹ bá mi tọ́jú Jàmẹ́ nílùú London.
Yes.
Ọlọ́lá yẹ ló ní tèmi.
Ọmọ yóò I powerfully greeted Ọlọ́wọ̀. We bá rí Doctor and Doctor Mrs. Lateef Ajanaku from far away New Jersey. Àwọn ti kán lọ́wọ́. Ọmọ ẹ jẹun lásán ọ̀fẹ́ ọmọ kán lọ́wọ́ o. Those people, in fact, they bombarded my account kàkà kán lọ́wọ́. Ìjà ipa ewo tán tán tán. Doctor and Doctor Mrs. Lateef Ajanaku, àwọn ti kán lọ́wọ́. Ó ṣe gbára rárá.
Mrs. Tafa Balógun, aya IG.
Cynthia Joseph Adekolu, a heavily loaded high chief in our kingdom here, ó ti kán lọ́wọ́.
Ẹ̀gbọ́n mi Kọ́lá Fámúrewá, kò lè yàtọ̀ sí wọn. Veronica Adéyẹmí. Aya ọmọọba iye mo bá ròde. Aláṣẹ Princeway nílùú Greece.
Aláṣẹ Queen Africa nílùú Greece o. Ìyálájé tìlú Greece. Màmá Bíọ́lá, màmá Kéyì.
Yes. Erelu Rẹ̀mílẹ́kún Múlíkàtì Bídàpọ̀, ó ti kán lọ́wọ́. That is the official founder of that multi, multi, multi specialist hospital. Yes, and diagnosis center. Òun ni, that is Erelu Rẹ̀mílẹ́kún Múlíkàtì Bídàpọ̀, aya Basi OON, ó ti kán lọ́wọ́. Wàá máa ra yọ wọn ara ti dá. Àlọ́ ti rí rẹ finally. Erelu ó kán lọ́wọ́. Yes. Chief Mrs. Olúfúnmi. Olúfúnmilọ́lá Rónkẹ́ Bello, ó ti kán lọ́wọ́.
Dámilọ́lá Sunday mi ò ní. Ọ̀rẹ́ tímọ́tímọ́ Ṣẹ́gun Àwésì. Bá mi tọ́jú Ọ̀túnba Wálé Sàrẹ́ndà. Ẹ jọ̀wọ́ ẹ tọ́jú Bọ́lájí mi rẹ̀ ṣọ́. Mi ò gbàgbé Láre Balógun mi o. Bá mi tọ́jú Abíọ́dún Ayẹni. James Látòyìnbó mi.
Chief Ìyábọ̀ Adégoróyè Sulaimon, ó ti kán lọ́wọ́. Aya Bunẹ, ó ti kán lọ́wọ́.
Mo tọ́jú Ṣèyí, Ṣèyí Káyọ̀dé. Òbí, bá mi tọ́jú.
Chief Mrs. Dọlápọ̀ Ọlọ́gán, ó ti kán lọ́wọ́. Yes. 50 year coronation, ó ti kán lọ́wọ́.
Démọ́lá, Démọ́lá Ògúnlàjà nílùú London.
Olórí, olórí, olórí.
Démọ́lá.
Ọmọlọ́lá Ìdáyàt Adako, ó ti kán lọ́wọ́.
Bíọ́lá Rọlá níyì mi o.
Mrs. Doris Ọmọtọ́lá ní Elérèwé, ó ti kán lọ́wọ́.
Ẹ ṣé Débọ̀ Wálé Radé.
Chief Mrs. Ronke Arowele, yes, ó ti kán lọ́wọ́.
Ọmọ màmá tó relé níjọ́sí.
Mrs. Adenike Oladokun, that empowered wife of that heavily loaded solicitor in UK, Barrister Adesina Oladokun, ó ti kán lọ́wọ́.
Ẹ̀yin tèmi, báwo ni o? Ṣé wà? Ẹ̀yin tèmi, báwo ni o? Ṣé
Mrs. Moni Bamidele, ó ti kán lọ́wọ́. All of them, they are all members of the Beacons. Àwọn Beacons. If you know those who are called the Beacons in our kingdom, you will be carried away. They call themselves non-indigenous women who are married to the indigenous sons of our kingdom. But our amiable Kabiyesi officially announced all of them. He said they should stop calling themselves non-indigenous daughters mọ́. If they are indigenous daughters of our kingdom, the Beacons, all of them, one thing you never knew about them is that the Beacons, they are all medical doctors, medical personnel in the UK, in Australia, in US. All of them, they connive together, they call themselves Owo Beacons. The day they came to Owo, they came to the Central Palace, I mean Central Market, that is Ọjà Olóde, Ọjà Ọba Ajibade Gbadegesin Ogun. They started pinpointing people, distributing 100, 100,000 naira to people. I was there. Ọmọ pùtẹ́, go and bring your wife. Mo ṣàgbẹ̀ gidigidi, mo gbẹ ìyá mi wá ọdún fún 100,000. Courtesy, courtesy, courtesy. Their president, that is Oyegbata Erelu, Erelu Oyegba, Erelu Doctor Adunola Aderibigbe Oyegbata. They started it. Now, in a tete-a-tete discussion, they said they are coming to establish a heavily loaded community bank. So that bank will be giving out loans, interest-free loans to our àwọn ìyálọ́jà, fún wọn free loans. Wọn ò ní san interest kan lé wọn ká tajà wọn, wọn ká lọ, ká gbádùn.
Akin Fáwùsì, bá mi tọ́jú Rọlá. Ẹ̀yin tèmi ní Nàìjíríà. Ọmọ Jésù, báwo ni o? Àwà. Torí ọ̀pọ̀ jẹ́ ẹnjìníà. Àwọn kan jẹ́ pòfẹ́sọ̀. Àwọn kan.
Jẹ́ reporter. Àwọn kan jẹ́ broadcaster. Èmi ní tèmi ò mọ jórin lọ.
So
Mi ò mọ jórin lọ.
A dúpẹ́ ọwọ́ gẹ́gẹ́dẹ́ ọ̀wọ́n yóò ti kín Ọlọ́wọ̀ so far. So ẹ̀ngẹ́ yìí máa ti nẹ̀nẹ̀ kán lọ́wọ́. Ẹ̀ngẹ́ yìí máa ti nẹ̀nẹ̀ kán lọ́wọ́, ẹ̀ngẹ́ kán lọ́wọ́. Because look out 50 year coronation anniversary. With effect from next week, everywhere will begin to shake. It's gonna change dramatically. So I give kudos to the likes of the official sponsor. Yes, Egunleke Igbale, the official sponsor of Jide Tububo Media TV, the Oceanic News. The official sponsor. You are all in suspense. That is the heavily loaded Alhaji Tajudeen Olanrewaju Haruna Obanigba. That is Larry Haruna. That is the official sponsor. Together with the wife, Alhaja Jilo Khadijat Haruna Obanigba. They are the official sponsor of the Oceanic News. God will bless every one of us. In the morning, we are all going to be blessed. In the afternoon, we are all going to be blessed. Purposely because look at me, yes. Mamo, I see you. I see you. These are the people that are allowing everything to happen. Ọ̀wọ́n Mamo, that is Obajulowa. From the Olubade dynasty family there. A ti change gẹ́gẹ́ ẹ̀ mọ́ wọn. So ọ̀wọ́n yóò ti kán lọ́rọ̀. Ọ̀wọ́n ọmọ bàbá Ọlọ́ra, ọmọ bàbá Ọlọ́ra, Ọlọ́ra yẹ ní Canada. Ọmọ bàbá Ọlọ́ra yẹ ní Canada. They have greeted Kábíyèsí, ọmọ bàbá Ọlọ́ra. Súnkànmí Ọlọ́ra. Those are the first people, the first people yóò kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ta phone Imobi. They are from the Ọlọ́ra dynasty in Owo Kingdom here. If you are familiar with Owo Kingdom, àwọn yóò kọ́kọ́ ta phone Ọ̀wọ̀. They are from the Ọlọ́ra dynasty. Ọ̀kan nínú wọn, Ọlásùnkànmí Ọlọ́ra, flew in all the way from Canada láti yọ wọ́n. He said, ká bá ká kán lọ́wọ́ ní ká kí 50th year anniversary, because ever before that, this 5 years, gẹ́gẹ́gẹ́ ro ma bẹ́ náà wọ́n ṣe o. You cannot walk freely. Ọ̀ka yìnbọn, ọ̀ka para. Cultism ó ṣe tú. But since kábíyèsí tó bẹ ọmọ mi mú gidi, everybody wey anything called the real ọmọ kì í jẹ́ bẹ́ẹ̀. So everybody going their normal businesses or investors gẹ́gẹ́ wẹ̀ sí wá investors, people like Dr. Lateef Ajanaku, ó kàn gbé one gigantic hospitality business àfi wọ Òkògùn. Ọ̀kan kẹ̀dí wá recently, Bobby ó kàn change gẹ́gẹ́ system náà mọ́nà wá fi wọ another kìíní, another hospitality business. But the heavily loaded person, the only person who is the number one employer of labor, when you are hearing that heavily loaded High Chief Atuluse of Owo Kingdom, I don't know, the name is interwovenly connected with what we call absolute progressivism. He happens to be the first employer of labor in Owo Kingdom, Honorable Bassey Omabidapo, OON, that was given to him by. So we give thanks to God Almighty. Everything has dramatically started changing in Owo Kingdom. Bassey, ó ti kán lọ́wọ́, àwọn kọjá bẹ́ẹ̀. It's going to be a very powerful ọjọ́ náà, gẹ́gẹ́ Midas, ọ̀chí Midas. So we give thanks to God Almighty. We give thanks to God Almighty. We thank T. Bello, Oluwatoyin Bello in faraway UK. We give you thanks. You did your birthday recently. God will elevate you the more. In the morning you are going to be blessed. In the afternoon you are going to be blessed. Ọjọ́ alẹ́ ẹ ní bàjẹ́. Purposely because of the dexterity in you and the, yes.
Our Father who art in heaven. Our Father who art in heaven. Hallowed be thy name. Hallowed be thy name. Thy kingdom
We give thanks to God Almighty.
A dúpẹ́ ọwọ́ Basi Olúwarótìmí Ìbídàpọ̀, one of the greatest employer of labour in our kingdom here. We give you thanks. So we thank all of you who have virtually decided to greet Olowo, who felicitates with our amiable Kábíyèsí. A dúpẹ́ ọwọ́ rẹ. Kábíyèsí á gbó, á tọ́, á jẹ jù báyìí. Now, a fẹ́ kí gẹ́gẹ́ wọn lọ́balọ́ba wa in our kingdom. We like to greet all of them. Yes. We like to greet all our obas. Àkọ́kọ́ kí Ọba Dr. Ajibade Gbadegesin Ogunoye the third. A kí fi òpó dọ́mẹ̀rú oróyè báyìí. Yes. A kí Ọba General Koforola Ọlátúbọ̀sún Ọládòyìnbó, a kí. That is the Ọjọmọlúdà of Ìjẹ̀bú Ọ̀wọ̀ Kingdom here, a kí. A kí Ọba Engineer Dr. Adémọ́lá Oyinbádé. Yes, Oyinbádé Ọlánìpẹ̀kun third, a kí. That is the Ọlọ́ba. Yes. A kí Ọba Engineer Dr. Adémọ́lá Oyinbádé Ọlánìpẹ̀kun third. That is the Ọlọ́ba of Ìṣọ̀, a kí. The one will be here. Wọ́n wá bẹ̀. Sí wọ́n kábíyèsí tó fẹ́ ṣe coronation, 5-year coronation, they will be there. Ọba.
Ọba àlà ògbìjà má ṣèké. Ọba tó yẹ Aládé lórí aládé lọ́run.
Yes. Ọba Àlàbá Ọmọ́túndé Ẹbíyọ̀mí Adáko, a kí. Yes. Ìrẹsì two. That is the Olúyẹ̀rẹ̀ of Ìyẹ̀rẹ̀ in our kingdom here. A kí. A kí Ọba Simeon Adédùbàjẹ́ Adéyẹfà, the Justice of Peace. That is the Elémùrè of Emùrè Ilé Ọ̀wọ̀, a kí. A kí. A kí Ọba Kòkúmọ́ Olúwabámiṣé Olótùpà Ògbómàgà third. That is the Alálẹ̀ of Ìdáṣẹ̀, a kí. A kí Ọba Joel Olúwafẹ́mi Adélùwọ̀yè. That is the Asuada of Isuada in our kingdom here. A kí. Yes. A kí Ọba General Koforola Ọlátúbọ̀sún Ọládòyìnbó Ọ̀jọ̀mọ́. That is the high-powered Ọ̀jọ̀mọlúdà of Ìjẹ̀bú Ọ̀wọ̀ Kingdom here. A kí. They will all be there in coronation yà fẹ́ ṣe come next week. A kí Ọba Adésànmí Ebenezer Adéwùmí. Ṣe ń lọ níwájú.
Tí àwọn olómele ń bá wa tẹ̀lé wọn. Ṣọlá International Drummer máa bá wọn bọ̀. Ẹ̀yin onígìtá o, ẹ máa tẹ̀lé wọn bọ̀.
Yes, a kí Ọba Joel Olúwafẹ́mi Adélùwọ̀yè, the Asuada of Isuada in our kingdom here. And the king, all of them will be there. Wọ́n wá. A kí Ọba Adésànmí Ebenezer Adéwùmí Ògúnmọ́lá Ṣúyì the two. That is the Olúpẹ̀mẹ̀ of Ìpẹ̀mẹ̀. All of them will be physically wọ́n wá.
Àwa tún ti dé o, kẹ́bẹ̀rẹ̀ tẹ́wọ́ gbàjọ.
A kí Ọba Samuel Dáramọ́lá Adésànmí one. That is the Olúpẹ̀lẹ̀ of Ìpele in our kingdom here. A kí. Yes. A kí gidi àwọn royal fathers wa in our kingdom. All of them were being greeted hegemonially because they are our fathers. Ìbá wa gidi wọn rè, all of them are our fathers. So we give thanks to God Almighty. Everything ó ti bẹ̀rẹ̀ sí change o. Like I enjoy Ayéfẹ́lẹ́ wa.
Ìlú wa torí àsìkò fáwọn tó jẹ́ tiwa. Àwa dé o, kẹ́bẹ̀rẹ̀ tẹ́wọ́ gbàjọ.
Kábíyèsí ìlú, ẹ máa kú Gbogbo olóyè
Kábíyèsí gede, ẹ kú kalẹ̀. A ti kí yín gede olóyè, a ti kí yín.
Kalẹ̀.
We have greeted every one of you.
Ẹ máa kú kalẹ̀. Ẹ kú àsìkò yìí, kájọ máa gbádùn bọ̀ o. Àwa tún ti dé o, kẹ́bẹ̀rẹ̀ tẹ́wọ́ gbàjọ yá.
Eré Tó nígbà, ìlú wa tó ní àsìkò fáwọn tó jẹ́ tiwa. Àwa dé o, kẹ́ bẹ̀rẹ̀ tẹ́wọ́ gbàjọ.
Ẹ̀yin ará ìlú, ẹ máa kú kalẹ̀. Lọ́mọdé àgbàlagbà, ẹ máa kú kalẹ̀. Takọtabo ìlú, ẹ máa kú kalẹ̀. Tonílé tàlejò ìlú, ẹ máa kú kalẹ̀. Ayéfẹ́lẹ́ ti dé o, kẹ́ dìde tẹ́wọ́ gbàjọ ó yá.
Èrè àsìkò fáwọn tó nígbà, ìlú wa tó ní àsìkò fáwọn tó jẹ́ tiwa. Àwa dé ní people.
Many, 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 many,
many people, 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 many people say.
Ẹ̀yin ẹ̀yẹ máa ti kí wọ́n lọ́wọ́ mú 50 year anniversary ẹ̀, please contact me do kán lọ́wọ́ because ayé ọ ti wà e gba ní anything, just do kán lọ́wọ́. So we thank all our people who has vehemently decided to appreciate our amiable Kabiyesi, the likes of Adelabu Obanigba, that car mercantilist in the US, a dúpẹ́ wọ́ ẹ̀. That heavily loaded Doctor Bode Osedimle from far away Australia there, very good doctor. He attended Imade College Owo here. Everybody ó mọ̀. He was the senior prefect in Imade College. Very brilliant, mentally giant, widely traveled, well versed, and academically vivacious. Yes, that is Dr. Bode Osedimle. Àti aya ẹ̀, aya ẹ̀ also is a medical doctor. That is Dr. Betty Osedimle. They are all members of the Owo Beacons. All of them, wọ́n kó ara wọn jọ síbẹ̀. They are all mentally giant. Wọ́n ṣe náà yà jẹ́, they are not, wọ́n ṣe lígbẹ̀gbẹ̀. Wọ́n ṣe wọ́n yẹn ká. These people, they are all employer of labour in far away Australia. Ẹni bá ti yí Australia rí, bọ́lá wọn bùnmá pàmò lọ́jà, yí Australia rí, ó mà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe. Ọ̀run ńlá lẹ́bẹ̀ẹ́ ni ọ̀run ẹ̀yàn lẹ̀. Ọ̀ka gbádùn 24 hours. So a dúpẹ́ wọ Dàpọ̀, High Chief Dàpọ̀.
Èdùmàrè ti ṣẹ́gun fún mi.
Yes.
Èmi mà ti rójú rere.
T. Bello, I give you thanks because you exhibited a bilateral combination of good character. A dúpẹ́ lọ́wọ́ yín. Mike Ibidapo Okunriboye, that heavily loaded pastor, thank you. You are fond of assisting people. Káàkiri, káàkiri, káàkiri. Mosutilola Olúwa Fálàyé, ọmọ bàbá Fálàyé, thank you. Láti Banasa. I doff my hat for you with the tansi swada. Ṣẹ́gun Dixon Fádáhùnsí, I doff my hat for you. Then Ṣìkẹ́ Adé Ọbánigba, an hegemonial lady from the Ọbánigba dynasty. Ọgọ́ bẹ́ẹ̀ yìí, àwọn ẹran kọjá bẹ́ẹ̀. Òjòtú Ọládìpọ̀ Lukatech, Mr. Phone. Anything phone in Owo Kingdom, just go there. In BP, very cheap phone, wà ra phone, wà kó má kẹ́ níwó, akéwé gbé káyì, wà níwó bí a ka san ayé emu nọ náírà, eje sọfara, nàbà sọfara. Then Daramola Bukola, Olórí Daramola Bukola, area Kwara. We are sorry you lost your Kábíyèsí, ó wàjà ọ̀hún. We are sorry, Olórí. Sorry o, we are very sorry. Abeni Adebisi, yes, a very powerful.
Gbogbo lọ́kọ̀.
Yes.
Ẹ bá mi tọ́jú.
Ladi Conway Ibidapo. Those of you who grew up in Owo will still recollect the story of Baba Conway. Those are the greatest poultry mercantilists in those days. Ọ̀ka jáde yẹ bẹ́ẹ̀ bá rẹ̀ ọmọ ẹ̀ ó ti kí kábíyèsí Ladi Conway Ibidapo.
Aya IG.
Adedoyin Ogunjobi SOAS. Yes, eji birthday òní, we like to celebrate her hegemonially. Happy birthday to you, Adedoyin Ogunjobi SOAS. Happy birthday to you over there.
Gbogbo board members ẹ yàtọ̀ bàjẹ́.
Yes.
Ẹ̀yin tèmi.
We thank everybody. We give thanks to everybody. Prince Adesoye Amaka, yes, that heavily loaded nomenclature in far away Norway, Oslo there. Oche, wait, kan lọ́wọ́, please alert me. Alert me, lọ́kàn lọ́wọ́ immediately. Yes. Adepoju Oníṣílè in far away US. Wà kán lọ́wọ́ ní mọ́mà. We will greet Ọlọ́wọ̀ today. Ah, Adepoju Oníṣílè, an hegemonial phenomenon. Ẹni Fámúwàgún Erelu Atoyegbe, yes. I know you want to come in grand style.
Biodun Fembas. Biodun Fembas. Ẹ ké Biodun Egbia, Biodun Egbia, Biodun Egbia. In those days, Biodun Egbia, Biodun Egbia, Biodun Egbia, eŋu gboro US. Eŋu gboro UK, sorry. Yéé, mi ti gbọ́ rí. Ọ̀ka ké Biodun Egbia, Biodun Egbia. Now, e gbanu UK. That is Biodun Fembas for you. God bless you. Yes. Aji Shaba, Hegemonial Phenomenon. Thank you. Egun ila kejì wà lè Larry Haruna. A compounded Homo sapien. Yeah. A compounded Homo sapien in faraway Seattle, Washington, in the US. That is the compounded official sponsor of the Oceanic News in our kingdom here. Ngelo the change. Ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ yọ mọ́tẹ́ ká. Ọ̀dì mọ́tẹ́. Yes. You are going to make it, Larry Haruna. Forget the rest. That exam you are writing, you find distinction all over. Distinction everywhere. Very soon you will start your doctorate degree. That is Larry Haruna for you. A graduate from the University of Colorado and a senior data scientist in faraway Seattle. Advancingly, you are going to be blessed. In the morning, you are going to be blessed. In the afternoon, you are going to be blessed. Ọjọ́ alẹ́ ní ìbàjẹ́. Chike Adé Ọbánigba, send my greetings. Abẹ́ kán lọ́wọ́, ya kán lọ́wọ́ by fire by force. Ah. Ngero the change. Adelabu Obanigba. Yes, I told you. He was the only Ọ̀wọ̀ born indigenous citizen. Ye ta mọ́tò, e ta mọ́tò ugboro US. If you want to buy your car, before you car merchantalist, if you are buying your car, just come. Johnson Osedimileyin, you are an hegemonial personality. Eji fa gbé mọ́tò fi ajẹ́ ya gbé kaka orí omi, ọ fly ẹ̀ wá. In 2 days, a tó Nàìjíríà, akaku mọ́tò ẹ̀ kaka. In a tete-a-tete discussion, journalist, what do you want? Mi ma ọmọ awe, he just wait. I will surprise you. Come 22 December 22. Mi ma bóyá that heavily loaded car merchantalist ó fẹ́ bọ̀m̀bù mi pẹ̀lú one powerful Corolla, I don't know. Ó lọ jọ́ ní màkà yálẹ̀. That is Adelabu Obanigba, a compounded phenomenon in US, a car merchantalist. Anything car, just call Adelabu Obanigba, Labu. Ayéfẹ́lẹ́ tó ọ̀wọ́ eke Labu, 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 àyà Ayéfẹ́lẹ́ ṣe gbọ̀n. Labu, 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 ọ̀já ìjú bọ́ǹdù ewé mi ké mo kú ọ̀rọ̀ àmúrí yìí o. Owó mi tàbí gbọ́n, ó bẹ wọ́n gbà tì mí. That is Labu Obanigba for you, an hegemonial personality in our kingdom.
Akínfáwùsì bá mi tọ́jú rọlá.
Yes.
Ẹ̀yin tèmi ní Nàìjíríà.
There is nothing spectacular over a practical joker. And over a practical joker, there is usually going to be a volcanic eruption. I told you, since Oba Ajibade Gbadegesin Ogunoye the third got to the throne of his father, there is nothing like volcanic eruption in our kingdom any longer. So that gives us the obvious knowledge that when element A and B is being combined together to form more than one element, it is only the science student that will understand what we are talking about. Yes. You see, an immovable object. Scientists, listen very well. An immovable object. Object that cannot move. Adesina Oladokun, that heavily loaded barrister. That heavily loaded barrister. In far away United Kingdom there. Wait, kọ́ lọ́wọ́, but wá kọ́ lọ́wọ́ ní by fire by force. Ah. I told you, an immovable object. Yes, let me quickly give you the analysis. An immovable object. Ọ̀ka pé kùkùté ìdọ̀wọ̀. Sitting down somewhere, kùkùté ó jókòó, that is an immovable. Yes. So, an immovable object. Ọ̀fẹ́ flag here, oh, everybody don't flag here, don't flag it, please. Just love, like, and share.
Love, like and share. So ọ̀nà yìí flag here. So immovable object ó jókòó. An irreversible object is coming. Immovable object was standing in the place. An irreversible object is coming. Meeting an immovable object, what happens? Oya, when you know what will happen, that's 5,000 for you this morning.
Ṣàṣàṣà ọ̀rọ̀ rẹ̀ tó sọ ní Bíbélì ṣe.
Adesina Oladokun, Egemoniale, you are going to be blessed.
Nínú omi, nínú iná, ìrírí tí
We are here live, ẹ̀yà lọ́ka kọ́lọ̀ wọ̀.
Tí mo wà o.
5 years ago, ó yàtọ̀ sí jẹ́ èyí, nǹkan ló ti change Ọ̀wọ̀ Kingdom.
I have stories to
I give you thanks. Ọ̀wọ̀ Beacons, ẹ̀yẹ́ ṣe. Adélábù Ọbánìgbà, yes, Labu Labu.
I have a very big God.
He's always by my side. I have a very big God o, by my side, by my side. Ọlọ́run nìkan mo gbé yèlé mi máa tù ká. I don't know anything. On Friday, wà ní pàdé mi mosque. Yes, pàdé mi mosque on Friday. Ẹ̀ka AI. Àwọn sponsor ẹ̀, Labu Ọbánìgbà àti Larry Ọbánìgbà, the two of them. Anything yìí bá ti wé ní mosque, lọ́ka gbọ́ tàbí ká kọ́gbọ́n.
Ẹni mímọ́ Àkàwé ò sí láyé.
funfun báláwú. You see, there's nothing you can do. God is more than everybody. Èsì ẹni ẹ̀tùkàn yóò tó Ọlọ́run.
Ìdọ̀bálẹ̀ rẹ̀ ó mọ́ gàjọ. He who is and is to come.
Ibu Owó Risikat, thank you for joining us here.
Ayé àtọ̀run gbà Ọlọ́run àwọn ọmọ. I have a very big ìgbéga wá láti oòrùn. Ọlọ́run nìkan ló ní ìdájọ́.
So a dúpẹ́ ọwọ́ gẹ́gẹ́ àwọn yóò join wa.
Ó tún lè pín.
We appreciate all of you who have joined us virtually. We have tried. All of us who are in abroad, Biodun Femi Asuche, Eline Famuagun, that is Erelu Atoyegbe of Ọ̀wọ̀ Kingdom. Thank you. Thomas Toyin Sajiyan, látẹ̀kẹ́.